Na yi kiɗan naka, ka ji kiɗan namu, ba mu bari fita kwan isa ga namu. Yan rikitan janjan, rikitan janjan.
Ìgbà tá a gbé pàbúrò.
A dinga buɗe ido ka kaji fita.
Peter ń bọ̀. Peter.
Ọ̀yá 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 ọ̀yá.
Kina ji Hausa?
Hàn?
Kina ji Hausa ko?
Babu.
Fita, shegu Hausa.
Babu Hausa, akwai Turanci.
Kini wa yawa bar Turanci wa. Kai Fita, kana ji Hausa?
No, kò sí space mọ́ ni. Sọ fún ẹ pé kò sí space mọ́. Ah, kí ló dé ẹjọ́ lọ báyìí?
Ọwọ́ ń rè mí. Ṣé ń yẹ ní kí ẹ fi dà?
Ẹ̀yin náà bọ̀ bẹ́ẹ̀ ni ẹ máa bára yín lórí YouTube.
Báyìí ti bẹ̀rẹ̀ ní para rẹ̀.
Ó gbọ́dọ̀ pé 1 hour, ó gbọ́dọ̀ pé 1 minute.